Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ní tó lè, ṣùgbọ́n ọjọ́ kan ní tòní nǹkan ọ̀hún. Èyí ló mú kí ọlọ́pàá ìpínlẹ̀ Èkó pa ajínigbé mẹ́sàn-án tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró padà lọ́wọ́ wọn o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ṣekú pa àwọn afurasí ajínigbé mẹ́sàn-án ní ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, Benjamin Hundeyin, fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ẹtì ló ti sọ bẹ́ẹ̀ o. Ó ní látàrí òfin tó tó àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó náà, àwọn ti bẹ́gi dínà èròǹgbà àwọn ajínigbé ọ̀hún láti jí ènìyàn kan pàtàkì gbé lágbègbè Ládìpọ̀. Gẹ́gẹ́ bí ohun tí ó sọ, Ọjọ́bọ̀ ọjọ́ 4 oṣù keje yìí ni wọ́n dá àwọn ajínigbé náà lọ́nà níbi tí wọ́n ti ṣínà ìbọn bolẹ̀ fúnra wọn, tí ìró ìbọn sì ń dún lákọlákọ. Benjamin Hundeyin ní ṣáájú ni kọmíṣánná ọlọ́pàá Adégòkè Fáyọ̀adé ti kọ́kọ́ pàṣẹ ọ̀hún lẹ́yìn tí wọ́n gbọ́ pé àwọn ajínigbé náà yóò ṣọṣẹ́ lágbègbè náà. Èyí ló mú kí wọ́n máa ṣọ́ ikọ̀ ajínigbé ọ̀hún lójúlẹ́sẹ̀ lọ́nà àti dènà wọn lásìkò tí wọ́n bá fẹ́ ṣọṣẹ́ wọn. Lásìkò tí àwọn ọlọ́pàá àtàwọn ajínigbé náà kọjú ìjà síra wọn, ọlọ́pàá pa mẹ́sàn-án nínú wọn, tí méjì nínú wọn mórí bọ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fara gbọ́ta ìbọn. Lára àwọn ohun ìjà tí ọlọ́pàá gbà lọ́wọ́ wọn àwọn ajínigbé náà ní ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró, nínú èyí tí AK-47 àtàwọn ìbọn ìléwọ́ míì wà, tó fi mọ́ ẹ̀rọ POS, ọta ìbọn, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota 4Runner dúdú àti ọkọ̀ Lexus RX 350 aláwọ̀ búlúù. Àwọn ará ìlú wa kan sáárá sí àwọn ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.